Ọmọ ọjọ́ Tuesday, ọmọbìnrin kan dẹ̀ rà á, ó wá mú èso. Bọ́mọbìnrin yẹn ṣe rá wá báyìí, ibi tí mo ti máa tẹ́yìn òṣèlú olówó àti mọ̀ kí mi ò ń ṣe normal person rèé o. Ṣe rí i pé ẹ fẹ́ máa lé àwọn èèyàn padà níbi tí wọ́n ti ń mèso yẹn? Mo ní ẹ má lé ẹnikẹ́ni. Ọmọbìnrin kan wá rá, kò lè rìn, bó ṣe mèso báyìí, ibi ò mọ̀. Ẹ̀mí mímọ́ ọkàn mi kàn máa ń break protocol ńgbà míì ni. Mo ní ẹ jẹ́ káwọn ará àta mèso. Mo bá rí obìnrin yẹn tó ń rábọ̀, mo bá pè é, ta ló wà méjọ Tuesday? Ó bá ní olórin lòun, bóun ti ń wá mi ti pé òun ò rí mi, omi dẹ̀ ń lé sójú mi. Ó sọ̀rọ̀ kan, mo ní ṣó lọ́kọ? Ó náà lọ́kọ. Ọkọ ẹ̀ bá jáde pẹ̀lú ọmọ lọ́wọ́. Ó ní ọkùnrin 12 ló ti fẹ́ òun tó ń gbé òun sọ̀lẹ̀. Ẹ wo ibi táwọn èèyàn dájú dé. Téèyàn bá lè fẹ́rù èèyàn bẹ́ẹ̀ yẹn tó dẹ̀ ń bá láṣepọ̀, tó tún yàtọ̀, tó disappoint ẹ̀. Anytime this lady want to go out, the husband will have to carry the baby and still carry the wife, because I can just imagine, how will she climb Okada? How will she get into Faragon? It was when they came in the morning today, we now realize they are both living separately, that where they sleep is more or less uncompleted building.
Afẹ́fẹ́ tó máa ń gbọmọ lọ́wọ́ ènìyàn kò ní fẹ́ lù ẹ́, kò ní fẹ́ lu ọmọ ẹ. Ṣé o mọ̀ pé mo dẹ̀ jókòó bẹ́ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún? Èyí iléèwé hàn jẹ́ ń lọ. Wọ́n ní ta ló máa tọ́jú ẹ̀? Àwọn tí mo sá lọ, ìgbà tó jẹ́ pé tí bá ti rá admission, wọ́n á sọ pé kò sẹ́ni tó máa tọ́jú ẹ̀. O ò lè lọ sùn, wọ́n tún fẹ́ bá yé mi jẹ́. Mo ṣàfẹ́ kàwé ṣá. Mo tún lọ, mo struggle, mo lọ. A tún fẹ́ wáṣẹ́, wọ́n tún sọ pé ta ló máa gbárọ síṣẹ́, kí ló fẹ́ ṣe? Tíṣà ni mí, tíṣà ni mo lọ ṣe ní school tó yẹ máa kọ́ social study àti bóyá màá ti rí nǹkan jẹ. Wọn ò dẹ̀ fún mi iṣẹ́. Àmúdẹ mọ́mọ́ kọ́ ọ, Ọlọ́run mi gbéra mi ga, mo mọ́mọ́ kọ́ bọ́ wọn fún mi iṣẹ́. Not until tí mo rí pé, ah, let me sing, because I can't stand by the road begging. I would rather drink water from morning till night. I can't beg. Àwọn tájọ máa ń ṣeré, gbogbo wọn tún lọ lẹ́yọ kọ̀ọ̀kan, wọn lọ marry, wọ́n tún pè mí. Mo wá wò ó pé, ok, ẹ jẹ́ ká ṣe báyìí. Ìwọ tiẹ̀ wá jẹ́ ìfẹ́ ẹ, tó bá ti pé mo ti lóyún báyìí, ṣáà jápa. Mo bá tún lóyún. Wọ́n ní dókítà tó ṣe operation fún ẹsẹ̀ mi kí n lè rìn, ó ti tamper ilé ọmọ mi, mi ìdẹ̀ nílé bímọ. Ah! Àwọn òbí mi dè mọ̀, wọn ò lè sọ fún mi. Wọ́n ní kó máa tọ́jú mi, gbogbo nǹkan tí n bá fẹ́ kó máa fún mi, bíi gàrí àtẹ̀pà, kúlíkúlí, bíi kọ́rán kẹ́nìkan ṣáà fún mi láṣọ kan kí n ṣáà wọ̀ ọ́, káwọn wa máa lọ ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sunday, kọ́ wá tèmi mẹ́nu ọ̀nà ajá kí n máa bá wọn ṣọ́lé. My dear, ta ló béèrè mi nígbà tí mi sì ń lé? Àwọn family bọ̀bọ̀ ẹ̀ wọ́n kọ́ lọ́mọ torí pé ó fẹ́ fẹ́ arọ. Wọ́n sọ pé tó bá fẹ́ ọmọ yẹn, inú ilé ìkọ́ ló máa gbé wọ̀ ọ́. Òun náà dẹ̀ sọ fún wọn wípé màá fẹ́ sà, ẹ kọ̀ mí lọ́mọ, á bá mi fọṣọ mi títí kan pants. Mo ń bọ̀ láti ibì kan, mo win competition. Mo wá ń bọ̀ láti bẹ̀ music competition, wọ́n ṣàgbé sórí Facebook, sórí group chat. Mo wọ́n pé jẹ́ kí n fún ní trial. Mo ṣáà lọ gbogbo tòǹgbà tá a mọ̀ kọ́, a ṣáà kọ́ pátipàti rádaràdà, a ṣáà kọ́, a ṣáà win lọ́jọ́ yẹn. Bá a ṣe kò tẹ̀ sí fọ́tò, ọ̀ tẹ̀ ya fọ́tò, kò tẹ̀ dàbí competition gan pàápàá, a ṣáà tiẹ̀ lọ, a ṣáà win. So ibẹ̀ ni mo ti wá wọ̀ pé àìwò lọ, mo tún ti lọ ní báyìí sí, ibo ni mo fẹ́ sùn lálẹ́, ibo lọ́kọ mi máa sùn, báwo dára ṣe máa ṣe ọmọ yìí gan-an? Òun ni mo wá ń rò. Làwọn méjì kan wá ń sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi pé, ah, Genesis yẹn, Ọlọ́run á lè máa gbé rẹ̀ ṣépè báyìí, á lè máa ṣe gbá ni. Wọ́n pinnu lọ́kàn pé màá dẹ̀ lọ. Tí n bá lọ, bó bá wù kó rí mi, bó bá wù kó má rí mi. Mo wá jí kùtùkùtù 4 ní mi wẹ̀, and I came. The person that pushed me nearly pushed me down. Ẹ lọ mẹ́sàn-án jàre, ṣèbí ní kọ́mà ní ní she nearly adáfẹ́ ẹni tó tì mí yẹn. Ẹni tó ó tì mí wọnú ògo ni sà. But I thank you for daddy. I thank God for daddy.
Thank you, sir.
Which church do you attend? Victory Land Apostolic Church. The person must not be a member of Celestia. He must not be a member of your church before you do it. Everyone watching all over the world, this is my latest investment. You can support me. You want her to come to America, you want her to come to London, you want her to come with her baby. This is the baby here. My daughter, a member of the church, has just made up her mind to be the PA. Now imagine if the husband will be the one that will carry. Ladies and gentlemen, I'm happy to introduce the husband to you. What a great family. Look at handsome man. So that's why I said, this handsome man, I must, to the glory of God, I must not see him inside downfall again. And I asked him, "Do you know how to drive?" My son said he doesn't know how to drive. I said, "Go and learn how to drive. I have two. Come and carry one. As for me and my family, we use one. I'll be using my wife's car and the church bus." Bọ́lá ń bá rán mi sí i, bébí ò bá jíṣẹ́ kí lèmi náà fẹ́ dì. Ókè tẹ́mi ò bá bèrè lọ́wọ́ ẹ̀, báwo ni mo ṣe máa mọ̀ pé pẹ̀lú condition yìí ó ní ọmọ? Ọmọ tó fine báyìí, àlejò la jẹ́ láyé. Bí ọkùnrin yóò bá wá fẹ́, báwo nínú tèmi ṣe máa dùn láti pàdé ẹ̀ pé sẹ́ ọ̀gbẹ́ni àná ò fẹsẹ̀ rìn mọ́sẹ̀. Mi ò fẹ́ mọ bó ṣe fẹ́ jẹ́sẹ̀. Gbàgbé mo ti fẹsẹ̀ rìn rí. Àlejò la jẹ́ láyé. Ìgbà tán fún mi ní mọ́tò yẹn, mi ò tiẹ̀ register ẹ̀, mi ò tiẹ̀ mọ kankan. Àṣé iye mi ò sí láti register ẹ̀ torí ẹni tó máa lò ó kò tí ì dé. And God said, "Give it." And I told Samuel, "Go and do the registration in their name, everything. I don't want to know. Don't even put Genesis on the body, it's their own car forever." They must appreciate the church she's been attending before. Before I met her, one pastor must have been taking care of her. I will not, because God is using me for her, and take the glory of that pastor. No. If she's going to our church, I'm still a member, I'm still a member of our church too. Because where they are, they are useful. If they should leave that church, that is minus one. Má wọlé onílé tó tiẹ̀. Kò sígbà tó ń débi tó ń ṣọmọ mi, kò sígbà tó ń débi tó ń ṣara wa. She said something about accommodation. I've not been to the house before. But my friend, you are the one that will rent a room and parlor self-contained from them.
Glory!
One person will buy the mattress and the bed. That person should come out. My sister. My sister is buying the mattress and the bed.
Hallelujah.
Small doctor will buy the television.
We do this.
Somebody, one person should buy the gas cooker. One person. One person that want to buy. Come, come, my darling. No, not you. You're paying for the house. My daughter is coming out for the. You're buying the gas cooker. Making two gas cooker. Kábíyèsí is buying two fan. Two fan, one for the bedroom, one for the Please.
Hallelujah.
All right. That's what church is all about. I saw her Tuesday and the man for one gbàdúrà testimony lánìí. Bọ́ nígbà tó tún sọ̀rọ̀ wọ́n ní ti máa rí bí táwọn ń gbé máa sunkún. Ok, báwo lolùṣọ́ àgùntàn ti fi ṣe máa sunú ilé tó wù mí? Tí wọ́n á rí èèyàn tó wá bẹ̀rẹ̀ orin lọ́wọ́ mi látọwọ́ ẹ̀ àtọwọ́ wa tó tún máa lọ padà sunú ilé ẹran. You are going to do the painting free. Come and write. My son is doing the painting free. Okay, my son Michael is buying the generator. Okay. Somebody is just giving them half a plot at Ikorodu. Who is the person? Bring the person to the church. Ta ló fún ọ half a plot ní Ikorodu yẹn? Come and take my sutana when you're done. About the party service. The person, who is the person? Okay, God bless you. I'll give you my sutana. The lady's there. Give me them. Okay, this one is bringing, this lady, my daughter is bringing microwave. Ẹrù létí ń gbé lọ. Microwave. Pots. Go TV. My daughter Jeda is bringing Go TV. So the baby will watch cartoon, watch everything. Ah, fẹ́ kí nǹkan kan ṣẹ́kù tí o ní sínú ilé yẹn. Who is rugging the house? I don't want carpet, I want rug. You're rugging the house, come. Ṣé rí gbogbo àwọn kìíní ojú kéèyàn kó mọ́tò tí ẹ jọ lọ? Ojú kéèyàn kó lé ayé jọ lọ. Kò sí nǹkan kan náà ayé yìí. Tálẹ́ nìkan ṣo tó máa ti torí ẹ̀ sunkún sọ́lọ́run. Nígbà ìwọ lọ́run, ìwọ ló lo àwọn èèyàn yìí láti yí ayé mi padà.
Ẹ má pè wọ́n, tó bá ti dé a máa bá wọn lé.
Ẹ wà ókè sà. Kálàbíà.
Ẹ káàárọ̀.
Good morning, sir. Good morning, sir. Good morning.
Good morning.
Káàárọ̀, sir.
Kálàbíà.
Thank you so much.
Well done, sir.
Yes. My analysis is
Okay.
Yes. Daddy.
Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀.
Wow. Here comes my car. Woo!
What is
Thank you so much. Thank you.
That's your car.
Yes, I love it. I can't wait.
Please be on the house. Wow.
Baby, congratulations.
You're welcome.
Thank you, sir.
Àtìgbà tẹ́ ti gbalé lẹ́nu first time tí mi wà wá bí mi.
Yes.
Ṣé ti dé lórí?
Twice.
Same.
Yeah.
Of course.
Oh, that's great.
Dada wa sọ all this as
That's
Àjọ gbóṣẹ́ àwọlé.
Yes.
That's great.
Thank you, sir.
Ọkọ yín kọ́.
Ìfẹ́. Come in.
Ìfẹ́.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ mẹ́ta sà.
Ẹ káàárọ̀. Yes, ma.
Ẹ káàárọ̀. Sí bàbá wọn gbé wá ní. Ẹ̀yà ọkọ oríire.
Yeah.
Ẹ̀mí àlò.
Wow.
Pẹ́pẹ́pẹ́pẹ́.
This is wonderful.
Ìfẹ́ ńkọ́?
Ẹ̀rí.
Adé na
Ìfẹ́ kó ti bọ́ta. Ẹ̀yà ẹ̀rí. Ẹni yá lò lágbára Ọlọ́run. Ẹni fi jáàmù o. Ẹni fi parí. Lágbára Ọlọ́run.
Àwọn láàárọ̀ ọjọ́ mùsùlùmí.
Oh, they like that.
Eh?
I want to show you something.
Yo.
Lot of things.
No, we are not going yet.
Okay.
Mo kàn fẹ́ ká go into àwọn ohun tá a ní láti ṣe proper. What do you have to say to those people who are standing in the gap as partners for Genesis Global?
Every day tí máa ti ṣe Online, I have online group that I'm doing. I call it Praise His Majesty. Anytime tí máa ti ṣe Praise His Majesty, I always thank them that I don't know them, but God know them. Gbogbo ibi tí bàtà bá ti ń ta wọ́n lẹ́sẹ̀, gbogbo ẹ̀ lọ́lọ́run máa bò wọ́n lẹ́sẹ̀.
Amen.
Gbogbo ibi tó bá kù díẹ̀ kí a tó fún wọn, gbogbo ẹ̀ lọ́lọ́run máa ṣe ní kọ̀ọ̀kan ní àṣeyọrí. Àwọn náà wọn ò ní rí ìdí tí wọ́n máa fi sunkún ní ayé wọn. Tó bá dàbí pé kí wọ́n jí sí kòtò báyìí, mọ̀nàmọ́ná máa ṣiṣẹ́ ìránṣẹ́. Mo ò tó láti gbàdúrà fún wọn, but the only thing I can say, màá kó ṣáà máa kí wọn wípé wọ́n ṣe, wọ́n ṣe, wọ́n ṣe, wọ́n ṣe, wọ́n ṣe ní gbogbo wa, because they have been there for me o. Ah, they have been there for me. Wọ́n ṣe gan ni. I am just saying thank you, thank you. Ẹ mú wa kúrò nínú ẹrọ̀fọ̀, ẹ sọ wá di ọmọ aládé.
Hallelujah.
Jesus has been using them for us. Thank you so much. Genesis, ah, I don't know how to find that daddy.
Okay, let's go to Ife. Ife.
I'm thinking my
Yeah, you are a golden man. Not the word special is an understatement. But let's present your car document and your car key to you officially. So lórúkọ ti bàbá, lórúkọ ti ọmọ, lórúkọ ti Olúwa Ọlọ́run mọ́, we present you with your car document. Ẹ mọ wọlé sí wọn. Alright, kọ́kọ́rọ́ wá nìyí. You have to hold yourself. Mi ò fẹ́ kẹ́ sunkún o.
Tẹ bá jẹ máa sunkún, ẹ sunkún náà, ẹkún ayọ̀ ni. In the name of the Father, of the Son, and of the Holy Ghost, mọ́bí ẹ fọwọ́ yìí sí. I present you with a car key. And we pray in the name of Jesus that it will only increase.
Amen.
Kí yẹn tó wear out ní àti gbé.
Amen.
Kò wá ní jẹ́ pósí fún yín.
Amen.
Ògo ni forúkọ Olúwa lókè.
Hallelujah.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Jésù. Okay. Olùgbé síta. Okay. Okay.
Lẹ́kọ̀ọ́. Lẹ́kọ̀ọ́. Ìyá mi lágbára Ọlọ́run.
Wow. Thank you, Genesis. Ẹ káàárọ̀, Grandma. Ẹ káàárọ̀, ma. Ẹ káàárọ̀. How are you?
Ẹ máa o. Ẹ kú jókòó máa o. Ẹ ma, yes ma. Yes ma, yes ma. Wow.
A dúpẹ́ o. Ọlọ́run á gbàdúrà sí
Àmín Ọlọ́run. Wow. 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 Ẹ̀yin lẹ ṣe lè. Ẹ̀yin lẹ ṣe fúnra yín.
You can patronize me online, no, please. Oh. Yes, this is Zambia cap. Ma, ẹ káàárọ̀ ma. Mummy, mo ń bọ̀ ma o.
Ah, you mean you crafted all this?
Yes, this for baby. This is bonnet. For PS. All this by Ray. Little bit.
Wow.
And that's my apprentice. Temiloluwa. She
I'm going to add to her name too, Ara Olúwa.
Bàbá máa fi orúkọ kún àwọn orúkọ rẹ̀, wọ́n á sì máa pè ní Àrà Olúwa.
Come, see the mother. See the mother. I will keep every day of my life. I will never stop celebrating her.
Ní gbogbo ọjọ́ ayé bàbá wọn ò ní dẹ́kun àti máa yẹ́ arábìnrin yìí sí.
Come up here. The day she was singing, nígbà tá a wà ń ṣe rí, that was when I had another version of her story. I never knew she had no place she was living. And to the glory of God, we were able to raise everything that that house would need. That same day, a member of this church gave her a plot of land.
Yes.
That same day, a member gave her half plot of land.
Yes.
Irọ́ ni o. Anytime you want, this man want to see me. If you tell Bobo, don't ever say I'm not around. He must not knock my door before coming.
All right.
Samuel.
Yes, sir.
Let us host them in my house on Saturday.
All right, sir.
I love you. This is true love. This is true love. And I will never stop showing this guy love in my life. I will never stop showing this guy love. Let me keep all my ìlérí. Let me keep them inside of me. Life is not about me. The ministry is not about me. Ladies and gentlemen, I am here in this world to preach love. I'm not here to preach religion. I'm not here to preach church. I'm not here to preach Pentecostal. I'm not here to preach Celestial. Love your neighbor as you love yourself. If you can make people laugh, if you can love people around you, there will be peace in this country.